Ó dáa, mò ń fi àsìkò yìí kí gbogbo èèyàn ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ adúláwọ̀, gbogbo àwọn ọmọ Áfíríkà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Yorùbá lásà, a dẹ̀ ní ìṣe, a dẹ̀ ní ìlànà bá ṣe ń tọ ìlànà wa. Torí ìdí èyí, ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ ń bí lónìí. Ọ̀rọ̀ àṣà Yorùbá ó yí òun náà dáadáa. Ẹ má bá mi fa àsìkò yìí máa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn torí wọ́n fẹ́ wò yín, wọ́n sì fẹ́ gbọ́ yín dáadáa.
A kí gbogbo ilé jákèjádò ibi tí ẹ ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Orúkọ mi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí tẹ́lẹ̀. Èmi ni wọ́n ń pè lọ́mọ akin tí mi ò gbọ́dọ̀ sojo. Èmi lọ́mọ aríkú ńlá takú, ẹni ń bígbẹ́ tí bí rẹ̀ sójú ọ̀nà. Èmi lọ́mọ asọ̀rọ̀ kọ́ lọ́rọ̀ gbọ́, ọmọ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ńlá bá kú ọlọ́rọ̀ ó ṣe. Èmi lẹni láti ṣe ńlá. Èmi lepo kéńké tí bojú àwo jẹ́ tí ò ṣe é fọ̀dànù, àgékù ejò tí sọ̀rọ̀ bí agbọ́n. Àfọ́kùgò ni mí tí mo dúró tìkanra tìkanra. Mo kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kọ́lá Aláwọ̀dé.
Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ọlá ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Olókun Sànní Ajé, Olókun Sànní Ajé ló bí ẹja gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń bẹ nínú omi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa yà wọ́n lẹ́nu bí wọ́n ṣe ń wò wá lónìí. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé Ọ̀rúnmìlà nígbà tí ń bọ̀ láti ìkọ̀lé ọ̀run wá sí ìkọ̀lé ayé, ó ní ká rúbọ nǹkan kan. Wọ́n wá béèrè pé Ọ̀rúnmìlà, ẹbọ ta ni ká rú? Ó ní ká rúbọ èèyàn. Ó ní ta bá ti rúbọ èèyàn tán, ó ní ṣé o mọ̀ pé èèyàn abìdí yànyàn orí ilẹ̀ lèèyàn ń tọ̀, ilé ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò òkàlà sì í pè é. Wọ́n wá tún wá sọ pé ká mọ̀ pé bẹ́ẹ̀ mọ́, ní ká mọ̀ pé ní Álímì lórúkọ tílẹ̀ jẹ́. Torí ìdí èyí, ìtàn kan bẹ lẹ́nu yín tẹ́lẹ̀ fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn tí ó sì kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tó yẹ ká máa tọ̀.
Bẹ́ẹ̀ni.
Làbárè.
Ẹ ṣé olóòtú. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí a wà láyé yìí tí a bá ń bára wa ṣe fàmífà, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú lórí pé à ń bára wa jà. Ìwọ ọmọ ìyá mi tó ń gbọ́ mi, tó ń wò mí lónìí, ojú tó fi ń wò mí ò ní fọ́ o.
Àmín.
Etí tó sì fi ń gbọ́ mi ò ní di.
Àmín.
Tó fi lùgbésí ayé tán, ojú rẹ ò ní fọ́.
Àmín.
Etí rẹ ò ní di.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti bá àyàn jà tó sì fi bẹ́ẹ̀ rọrùn alákejì. Ìtàn kékeré kan bẹ lónìí fún ìwọ tó bá ń gbọ́ mi, tó sì lè share program yìí, tó sì lè tẹ like and love tí mo fẹ́ kó gbọ́ mi, kó o lè mú sàrí kọ́gbọ́n, kó o lè dì mọ́wọ́. Àwọn arábìnrin méjì kan bẹ tí wọ́n ń bára wọn ṣe fàmífà. Ìjà náà le láàrin wọn títí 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 débi pé wọ́n kó lọ ilé ọba, wọ́n kó lọ àgọ́ ọlọ́pàá. Ìgbà tó sú ọba, ó ní kí wọ́n lọ máa bára wọn fà á, kí wọ́n lọ máa yanjú ẹ̀. Àwọn ọlọ́pàá ò dá sí mọ́ níbi tíjà náà lè dé. Ọmọ ìyá mi, wọ́n kóra wọn lọ. Ìjà yẹn le débi pé wọ́n ti ń ṣàgùn síra wọn, oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣàṣíra wọn. Ilé ọjọ́ kan mọ́, nínú àwọn obìnrin méjì tí wọ́n ń bára wọn fà yìí, ọmọ kan ń bẹ nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ ni ọmọ kan ń bẹ nílùú tí wọ́n ń gbé náà, ìpínlẹ̀ Ọ̀ṣun ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ká má dàpọ̀ ìlú náà, ká forúkọ bò láṣìírí. Ọmọ èyí tí ń bẹ nílẹ̀ Haúsá ó lóyún sínú. Ọmọ èyí tí ń bẹ nílùú tí wọ́n ti ń bára wọn fà á, èyí tí wọ́n jọ ń jà nílùú ìlú tí wọ́n wà, ewúrẹ́ rẹ̀ lóyún sínú. Ó di ọ̀sán ọjọ́ kan, èyí tọ́mọ rẹ̀ wà nílẹ̀ Haúsá tó lóyún, ó ń lọ sóko. Ó bá rí ewúrẹ́ èkejì ẹ̀ tí wọ́n jọ ń bára wọn jà, tí wọ́n jọ ń bára wọn fà á, ó rí nínú kòtò. Ó wá súnmọ́ ewúrẹ́ náà pé, "Ah! Olówó rẹ ló sì ṣẹ̀ mí o. Ìwọ ò ṣẹ̀ mí."
Olówó rẹ̀ gangan ló ṣẹ̀.
Olówó rẹ̀ gangan ló ṣẹ̀ mí, ìwọ ò ṣẹ̀ mí. Tí n bá wá ní mi ìyọ́ nínú kòtò ń sìn, ǹjẹ́ mi ṣẹ̀ lọ́hùn? Ó yí ẹ̀yìn padà, ó gbé bàtà bíi mẹ́rin márùn-ún, ẹ̀rí ọkàn tún ń jẹ, ó tún múra, ó tún padà pé, "Ah! Ìwọ ẹranko yìí ò ṣẹ̀ mí, olówó ẹ ló ṣẹ̀ mí. Tí n bá wá yọ nínú kòtò tó wà ẹ́, a jẹ́ pé mo ṣàbòsí fọ́lọ́run." Bó ṣe gbẹ́rù lẹ̀ nìyẹn tó yọ ewúrẹ́ nínú kòtò. Wọ́n dẹ̀ ti pe olówó rẹ̀ tẹ́lẹ̀ pé ìyá alágbájá, ewúrẹ́ yín ti bọ́ sínú kòtò, ẹ wá yọ o. Bí ṣe ń bọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí ẹni tí wọ́n jọ ń jà láti bí 20 ọdún tó bá yọ ewúrẹ́ nínú kòtò. Gẹ́lẹ́ tó yọ ewúrẹ́ tán, ó ní wọ́n pe arábìnrin náà láti ilẹ̀ Haúsá pé tọ̀, ọmọ yín tó lóyún nílẹ̀ Haúsá o, ó kó sínú kòtò, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe o, àti rẹ́ni bá yọ.
Ìwọ ọmọ ìyá mi tó o bá ń gbọ́ mi, ta ni wọ́n náà ń bá jà láti bí 20 ọdún? Ta ló ń bá jà láti bí ọdún 10 tó ní òní parí? Ta ló ń bá jà láti bí ọdún 10 sẹ́yìn báyìí tó ní òní tán àfi tó bá dọ̀run? Mo fẹ́ kó o ronúpìwàdà lónìí, kó o sì gbọ́ mi. Ìtàn kékeré tí mo rọra sọ yìí, mo fẹ́ kó yí ọ, kó o sì mú lò. Ta ló ń bá jà? Àbúrò ẹ̀ ló ń bá jà, ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá jà, ìyá tó bí ọ nínú ló ń bá jà, tó ní màámi, ìjà yìí ò ní parí àfi lá ó dọ̀run ká tún lè parí ẹ̀. Tó o bá lọ kú sórí ẹ̀, o ò lè látúbọ̀tán o. Gbogbo ẹni tí bá ń bá èèyàn jà tó níjà ò ní parí títí tí wọ́n fi kú, tírú ẹni bẹ́ẹ̀ bá kú bẹ́ẹ̀ kò ní bá Ọlọ́run dáadáa. Èèyàn sì bẹ lọ́hùn tó bá mú ọ tó bá ń bá èèyàn jà gan tọ́ta yẹn le má bẹ lọ́hùn kúkú. Tí èèyàn méjì bá ń jà, ẹ gbọ́dọ̀ mọ bẹ lọ́hùn fúnra yín kẹ́ kú, torí pé ọ̀tá ó tún padà ṣeni lóore lọ́la tọ́ta ò bá padà kú. Ẹ wo arábìnrin tó rí ẹran ẹnì kejì ẹ̀ nínú kòtò tó sì yọ, olówó ẹlẹ́ran náà padà bá níbẹ̀. Ibi tíjà ti parí nu pé á tó o fi lè yọ ẹran mi nínú kòtò, a jẹ́ pé tó bá jẹ́ pé mi ni mo kó sínú kòtò, wàá yọ mí nu. Ibi tíjà náà ti parí nu, ìjà odidi 20 ọdún. Ta ló ń bá jà tó níjà yìí ò ní parí? Ta lẹ́jọ́ dá nǹkan pọ̀ tó láfi ẹranko gbẹ̀mí ẹ̀? Ta lẹ́jọ́ dá nǹkan pọ̀ tó láfi ẹranko ṣe ní sùtá? Tó o bá ṣe ní sùtá, ìjà náà ò lè parí. Ọmọ ìyá mi, ronú o. Mo fẹ́ kó share program yìí tó bá jẹ́ pé lóòótọ́ lọ gbọ́ mi. Ìtàn tí mo sì sọ yìí, ó ṣe ọ́ láǹfààní tó o sì fẹ́ mú lò. Mo fẹ́ kó share fídíò yìí kó sì like ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi àti yín láti máa pàdé ní gbogbo ọjọ́ tọ́lọ́run bá kádàrá.
Inú mi dùn.